Ẹ̀yin tẹ́ kí wa lórí Facebook. Ẹ̀yin tẹ́ kí wa lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ kọ̀wé sí wa lórí Twitter wa, tẹ́ni tó send message rẹpẹtẹ, gbogbo ìlà kí.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá.
Dúpẹ́ lọ́wọ́ yìí.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ ọdún ọdún. Àní rò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àánú á bá wa rìn, á bá wa gbé. Ojú òní tì wá láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá, mo kólé Sunday Igboho ṣà. Ẹkùn ọkọ Fúlàní àlè ń bọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Ẹkùn tagìrìgbé rẹ̀ níjà. Ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá, ògo adúláwọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, mo tiẹ̀ wá ronú nǹkan kan ni. Ẹ má bínú o. Àìtí rẹ̀ nìkan kan jáde kó tiẹ̀ sọ pé òun ni leader Yorùbá Nation. Àìtí rí leader mi fún Yorùbá Nation. Abáyọ̀wọ́ pé ẹ ti mú kun mẹ́kọ̀ọ́. Ẹni bá relé ẹkùn tó bọ̀ tí ò fẹ́ jẹ̀wẹ̀ ká kíkú ewu. Ọmọ Adéyẹmọ máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Òòṣà máa báṣẹ́ rẹ̀ lọ. Àṣejù Yorùbá Nation, APC ti dá. Ẹ má bínú o, ẹ̀rí tí ẹ àní bára wa sunkún. Ìgbà tí bàbá oníbàbá, ọkọ ọlọ́kọ, ọmọ ọlọ́mọ, ọ̀gá ọlọ́gàá, èyí eléèyàn, wọ́n gba sí gbaga. Ẹ̀yin kan wá ẹ̀sẹ̀ ti pé kó dé kó máa pariwo Yorùbá Nation, ẹ ti mú kun mẹ́kọ̀ọ́. Nítorí pé ibi tí kálukú bá gungi, òun náà ló ń bá sọ̀kalẹ̀. Ó wá yẹ ká ti rí ẹ̀yin alágbára kọ̀ọ̀kan tẹ́lẹ̀ nágbára gan nílẹ̀ Yorùbá. Ó yẹ ká ti rí yín kẹ́ ti tún jáde, kẹ́ ti jáde. Àwa rí ẹnì kankan tó tiẹ̀ sọ pé òun Yorùbá Nation tàbí nǹkan kan. Kí ló ṣẹlẹ̀? Ṣolóyè Sunday nìkan ni akọni ni? Ṣé Ìgbòho Òòṣà nìkan lakọni nílẹ̀ Yorùbá ni? Èmi àti àwọn kan àjọ ń fà ń bẹ̀. Lẹ́nu yẹn wá dàn pé wọ́n bá ní ó yé òun á jáde. Mo lẹ́yìn yìí. Ìgbólóyè Sunday Igboho bọ́ta lánàá ṣáà rí yín. Ó níyẹn pè fún freedom ni, kò pè fún kí ló tiẹ̀ ní kò pè fún. Mo ní táyín bá jáde, àwọn èèyàn á tẹ̀lé yín tẹ́ ẹ bá dáa. Ìgbòho Òòṣà máa báṣẹ́ ẹ lọ. Àṣejù Yorùbá Nation, APC ti dáa. Mo kẹ́yìn Mùsùlùmí o, ẹ kú ọdún àwẹ̀ tá a ṣe lọ yìí. A kú ọdún, a kú ìyèdùn. Ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Àti ẹ̀rí ìkọdún ẹ̀ fún mi ní ìkọdún. Ẹ̀yin àfà, ẹ kú iṣẹ́ àwẹ̀ tẹ́ gbà lọ, kò yí sí o, Ọlọ́run. Àwẹ̀ ẹnu ẹ̀rùn. Abáǹbi tó lérè àníṣe lásán. Ẹ fún mi ní ìka àwẹ̀ torí ibi táwọn gba àwẹ̀. Bí o fẹ́ bàdé pọ̀tá lẹ́nu mọ́. Àṣejù ní Yorùbá Nation, APC ti dá. Tá a bá máa pín, ẹ̀yin náà kúkú sọ pé Olóyè Sunday Igboho kọ́ ló máa pín yín, ẹ̀ lóun kọ́ ló máa gborílẹ̀-èdè fún yín. Ìgbòho ṣà security tó ń gbélé yín lọ́wọ́ ẹ̀ ṣàṣeyè. Èmi náà máa ránṣọ ogun o. Gbogbo ẹni fẹ́rẹ̀ bá ṣàbí ibi ní tiwọn, ẹni fẹ́ bí fún mi bí abáyí.
Ẹ̀yin àfà àfà àfà. Mo sọ̀rọ̀ bàbá alálùfáà tó ń kọ́mọ ní kéwú, tó níyàwó gan, tó dáa gan, tó bíìtì gan. Ojú òní tì wá. Mo wá ń wọ̀ láì pé kí tiẹ̀ ti ráwọn tó máa jáde, gbogbo àwọn tí wọ́n wà nú gúrùpù tó ń fẹnu ṣe ẹ olóye disappoint àwọn. Ẹ̀yin ni ẹ má disappoint.